Alhaja Nimota Kazeem, the secretary to the Women Asalatu of Man. Ramadan is a Muslim activities which comes once in a year, and we pray to Almighty Allah that we started this year, we should end it with peace. And I just want to advise all the Muslim parents to try to teach their children on how to pray, because some of our children, they are lazy because of praying. You know, we normally did our five daily prayer. So some of them, they feel tired or they feel lazy to do the obligation to pray. So I advise all the Muslim parents to please take care of the children.
Ńgbà náà tán lé àwọn bàbá wa, àwọn ìyá wa kò ní area Èkó lọ́hùn, wọ́n wá kọ́ ilé fún wọn ní Sùúrùlérè ń bì. Àbẹ́ẹ̀kọ́, ìgbà tíjọba sì ń jẹ́jọba nìyẹn o. Mi ò rò pé ẹ gbọ́ mi yé. So ìlú, ìjọ ọba, ìjọ tí ó máa ṣe ìlú lé àwọn èèyàn lórí. Alukurani ní hayatan toyibatan lẹ gbọ́dọ̀ ṣe lé àwọn èèyàn lórí, ìgbésí ayé tó rọrùn gidi gan. Kí ló dé táwọn ọmọ wa ń sá lọ síbi tí wọ́n ń sá lọ? Because iná ò ní lọ 24 hours, omi yọ constantly. No matter what, ó máa rí iṣẹ́ kan ṣe tí ó máa rí tọ́rọ́kọ́bọ̀ tí ó máa fi jẹun. So some of them are doing horrible job over there. Wọ́n lọ fọ òkú, wọ́n lọ fọ bàtà, wọ́n lọ ṣègbà, wọ́n lọ ṣàwo. Ojú ló ń tì wọ́n ní ibi ló yẹ kán ti máa ṣe. Èmi ò ní wọlé lọ́dún 5, lọ́dún 6, àwọn sì mọ̀ dunu pé ọmọ mi ń bẹ nílé òkè. Èyí ni ẹ wò wò ó n tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Èmi gbà pé lóòótọ́ Nigeria is an infant nation. Irú US ń sìn, over 250 years ní democracy wọn, tí wọ́n ò tí ì pé 50 years, àbí ẹ̀kọ́? I agree, but despite that, we need to do something drastically to curb that kind of system happening. Ẹ̀tọ́ ìjọba láti provide iṣẹ́ for everybody. Gbogbo àná là ń lọ Dubai náà. Ẹ rí bí Dubai ṣe rí ni. Ìjọ tí wọ́n kọ́ wọ ọbẹ̀ 1999, mo ní, ah, bóyá àwọn ìjọ̀nù ló ń ṣèlú ń bí yìí o, torí pé títì yẹn lọ ní dán. Ah, iná wà, omi wà, ẹ ti ẹ kò sí pé kò sí gìràgìrà. Àwọn yìí kẹ̀dẹ̀rẹ̀ lẹ́yìn wa ni wọ́n gba independence. They got their independence in 1971 or 1971. In fact, a fún wọn lówó. Imagine, ẹjọ́ torí tọ́ lọ́hùn. Nu'ibu zamanana wala aibu fina wa ma li zamanina aibu siwana. À ń búgbà ìgbà òṣè wà, àwa gangan nígbà àlàáìbù fínà, àwa gangan la ní àlébù lára, àwa la fẹ́ jẹ́ tán. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 2003 to 2007, I was special adviser ní Oṣòdì Sọ̀lọ̀ on media matters, because bí ṣe ń ṣe eléyìí náà, mo ń ṣe journalism. Mo rí àríṣà tí ń ṣẹlẹ̀. Owó tó yẹ kẹ́ fi ṣe gbá, kẹ́ fi ṣàwo, wọn á tún tọwọ́ bọ̀ wọn náà for personal gain. Astaghfirullah alazim, mi tó àṣírí o, bẹ́ẹ̀ bó ṣe rí mo fẹ́ sọ fún yìí. Báírò yìí, èló la ń rà? ₦10. Wallahi lazim, níjọ́ kan tí mo sọ fún wọn lọ́fíìsì pé mi ní báírò, wọ́n ní kí n lọ kọ requisition wa. Ìgbà tí wọ́n máa fún mi lówó, wọ́n ní ₦10,000 ní báírò kan, báírò ₦10 nígboro. Wallahi lazim, uqsim rabbil alamin. Ṣẹ́rí táàmù yẹn náà ni mo ra ṣe o, mo yà kó ń bẹ̀ ni o. Wallahi, tá a bá fẹ́ lọ Àbújá, àwọn níjọ́ ọjọ́ kan as a special adviser, 100,000. The chairman is 200,000, the councillor 180, the supervisory councillor 150 per day. A fẹ́ lò 10 days, wọ́n sì kó owó yẹn fún mi gbọ̀n báyìí lẹ́ẹ̀kan náà ká tó lọ. O fẹ́ fò débẹ̀ ni o, o fẹ́ rìn débẹ̀ ni o, wọn ò fẹ́ mọ̀. This is wrong, this is wrong. Mo ní ilé kan wà tí bàbá ní kí n mọ gbé bẹ̀. Wọ́n á fẹ́ kan ti gbé mo bá chairman, mo fẹ́ kan lé o. Ó ní kí n lọ mú bill wá. Wàláhi lazim, mo sì fún ní bill. Gbà tó wà fi di tọ́sẹ̀ yẹn máa fi kulẹ̀, ó kọ̀ pè mí ní Suleiman. Mo ní ọ̀nì kìíní yẹn ti ṣẹlẹ̀ o. Wọ́n ti load ẹ̀. Council manager ó ti fi tiẹ̀ sí, council chairman ti fi tiẹ̀ sí, council treasurer ti fi tiẹ̀ sí. Wọ́n fún mi ń tèmi o, àmọ́ kó tó jáde ni wọ́n ti load ẹ̀, wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀ pọ̀. We are going there to steal. We are stealing there. Let us be very frank. In spite of that, the money meant for This construction, that construction, ẹ ní rí construction yẹn kan ṣe. Tẹ bá sì wo bill, tẹ bá wo nǹkan tí ń gbé ọtí náà. This is very, very saddening. Gbà tí ọ̀gá wọlé fún ẹlẹ́ẹ̀kejì, mo ní ẹ yọ̀ǹda mi, torí pé innama ya'kuluna fi butunihim nar, iná ni mò ń jẹ síkùn tí n bá tún continue. Wallahi alazim, ẹ fi mílẹ̀ jẹ́jẹ́ mi, mo sì ya bọ́ sí academic line, mo bẹ̀rẹ̀ sí pursue ẹ lọ. Now àwọn èèyàn ń sunkún nígboro. Ẹ wo naira redesign policy, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. If there is power play at the top, must it affect the masses on the ground? Àwọn àti ìtòrí ẹ̀ṣẹ̀ policy gangan, wọ́n ní owó yẹn lọ́wọ́. Ẹ lọ Kútọ́nù bẹ̀ yẹn, owó tuntun wa gan ni wọ́n ná jù, òun ni wọ́n ń ṣe exchange ẹ̀ jù ní border. Ẹ lọ Ghana, òun náà ń ṣe exchange ẹ̀. Ẹ lọ Ivory Coast, ẹ lọ Liberia. Tọ́, where are we? Ẹ jọ̀ọ́, ẹ̀tọ́ ìjọba ni láti provide iṣẹ́ fún everybody based on your qualification. Tí o bá ti ṣiṣẹ́, then there is a problem. This is why I said the other time pé capitalistic democracy is not good for us. Ẹ má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa tó wà ń bẹ́ o, system yẹn ni o, because that system, àwọn protocol officers wọ́n mọ nǹkan tí mò ń sọ yìí. Ah, mo sorry sir, alájọ onígbàǹjo, ẹ má bínú sir. Ẹ tá a bá débi òtítọ́, ẹja sọ. Nígbà tí mo débi náà, gbé sí mi létí pé ẹ̀yin ni so ẹ yà ah ẹ yé. So ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ọwọ́ yín ló kù sí. Ẹ ara wa ni yín kẹ́ ẹ tó dókè. Ẹ wá ṣe wá dókè tó tẹ ẹ sọ̀pàkọ́nù tẹ́nì kí yà máa jẹ wá lọ. Bá a ṣe rí náà lọ́lọ́run ṣe fún wa lólórí. Wàláì, ẹ̀rẹ́ lomi mọ́tò ló ń gbóná yẹn o, á dẹ̀ máa ó wà wrong o, wọ́n wè lówó, á dẹ̀ tún máa claim right. Ẹ wo POS, èèyàn bí ẹgbẹ́ ló fẹ́ gbowó, ó dẹ̀ nínú 5,000, ó fẹ́ gba 1,500. Ṣé ẹ ti gbowó yẹn jẹ́? A máa ń fi náírà ra dọ́là ni. Mi ò tí ì rí ibi tá a ti ń fi náírà ra náírà àfọ̀tẹ́ yìí. Kékeré nìyẹn o. Government ló control educational syllabus wa, system wa. What they are giving us is regimentation, indoctrination. I can't imagine that we have Department of Physics in all the universities in Nigeria and we cannot produce power. It is very easy for these departments to do. Tí o bá sí yẹn, then ó better ká kú close down universities. We are producing management cadres, we are producing this, we are producing that, yet you are having corruption here and there. Why? We need to please sit down. And that's the reason why whoever is very close to Baba or ẹ̀gbọ́n aṣíwájú, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹnì kan máa sọ fún wọn wípé kí Nàìjíríà yàtọ̀, kárí iṣẹ́, kárí iná, kárí lò, kárómi, kárí iná, kárí ọlá, kárí ọlà, òun ló dáa jù o. This is the first time a true Yoruba son will be ascending the throne of Nigeria. Awólọ́wọ̀ lé kò bá. After 30 years, MKO náà lé, ó fẹ́ mú báyìí, wọ́n nira kò sí mbẹ̀. Tọ́ bàbá ò lulẹ̀ o, Tinubu ò lulẹ̀ o, àdúpẹ́ fọlọ́wọ́n ọba. Àdúrà Yorùbá ló gbà. Mò ń ka kan nípa bàbá Buhari ní Daura ní Katsina, over 20 federal projects ló wà ní Katsina. So ẹ wá sọ fún mi bí o ṣe ní develop in the next 10, 20 years. Over 30, àwọn bàbá ń correct mi, wọ́n ní over 30 projects ló gbé sí Katsina. Nígbà tí àwọn bàbá wa débẹ̀, tẹ́ pé ìyá wọn ọmọ Òwu ni, but bàbá wọn ọmọ yẹn mẹ́rin ni, wọ́n ṣe anything. Ẹ gbowó ẹjọ́ torí t'Ọlọ́run. Tí n bá tú àṣírí kan fún yín, ẹni báwo mo ṣe mọ gbogbo lè. I'm a political scientist. I read PGD mi tí mo ṣe ní Libya, political science ni. Kò sí Nigerian president tó gbà less than 150 million per month, àti salary àti emolument. Kò sí governor tó gbà less than 100 million per month. Ó yá, báwo ló ṣe fẹ́ mọ effect of inflation? Kò sí. And I want anybody to come and say no, irọ́ ni mo pa, and I will prove it.
Ẹ sọ fún mi, torí ìdí nìyẹn tó fi ń para wọn o. Ẹ̀rí tí òbí tó ń jà gidi gan, ó mọ what is at stake. Ẹ jọ torí Ọlọ́run, ìyẹn náà àtúnṣọ̀rọ̀ lórí ẹ̀. This is the time for Yoruba Muslims to be more conscious politically. You have to be more conscious politically. Islam support politics. Ànábì ṣe politics. Bí o bá ṣe politics, kò ní débi tó dé o. N tá n pè ní Muslim Ummah is a political state established by him. This is not the forum for that now. So poverty, unemployment, insecurity, banditry, kidnapping, corruption, moral decadence, political thuggery, misgovernance, existence of area boys, area girls, area father, area mother, yaro boys, almajiri, yahoo boys, Bakassi, gbogbo ẹ̀, government ló cause ẹ̀ o. Because if there is good government, good governance, these things will not be there. Àwọn tó fẹ́ lò wọ́n gan, wọn ò ní rí wọn lò. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Anaya Alukurani ní ya Dawud inna ja'alnaka khalifa fil ardi fahkum bayna an-nasi bil haqqi wala tattabi. Ó ní ìyẹ̀rẹ̀ Dáúdà, òjíṣẹ́ ni ẹ́, àtúnṣe lọ́ba, fahkum bayna an-nasi bil haqqi, òdodo Ọlọ́run ọba ni kò fi rule wọn o. Wala tattabi al-hawa, má tẹ̀lé fẹ́nu o. The government we have been having in this country is government of ìfẹ́nu. Bí mo ṣe fẹ́ ṣe nìyẹn, kò sẹ́ni tó máa mú mi. Ìfẹ́nu ni o. Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run ní hayatan tayyibatan, ìgbé ayé tó rọrùn ní wá fáwọn ènìyàn. Wọ́n ṣe nílùú Madina débi pé nígbà tí Ali gorí oyè, ó wá ń gbé owó káàkiri, kò sẹ́ni tó fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀, torí pé oníkàlùkù wà contented with pẹ̀lú nǹkan tán ní. Bẹ̀tẹ̀ ẹgbẹ́ lẹ́ni ni bólóde odòde tó bá dán o, bó bá gbé bílíọ̀nù síta, ẹnìkan ṣoṣo ni yóò gbà, yóò sì pocket ẹ̀, á ní wọn gbé fóun. Ẹni tó fẹ́ dàgbòrú nìyẹn o. Ẹni tó fẹ́ dàgbòrú ni owó tí wọ́n gbé ta nígbà presidential election. Àwọn àgbàlagbà ò gbé owó síta, àwọn lásìmọ̀ náà tún ń ṣe tiwọn, gbogbo wọn náà òun ló fà á. Ta ni lágbájá tí wàá bí tiwa lẹ́kọ̀ọ́? Ọlọ́run kó ṣàánú wa. So ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká lọ sí school. School náà tún jẹ́ àkòrí kan tí ó ń bá wa tọ́ ọmọ wọn, ọmọ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa léèrè, kí ni wọ́n ń kọ́ ní school? Gbogbo nǹkan tí wọ́n ń kọ́ níbẹ̀ yẹn, ẹ ní débẹ̀ níjọ́ kankan ẹni kan sọ fún yín pé this is the theory of Ibn Sina, this is the theory of Ibn Khaldun, this is the theory of Ibn Rushdi, this is the theory of Imam Ghazali. Ara o, wọ́n máa sọ fún yín pé theory Plato lélẹ́yìí, theory Aristotle nìyí, theory Montessori nìyí. That is not our model. Our model is we have gotten scholars in the past who came to the world and did enough of job for us to now be following. Àwọn tí mo dárúkọ rẹ̀ yìí, they are Muslim educators of the highest order. Most of their theories ló ní òyìnbó lọ jí ni wọ́n wá ń ṣe nísìnyí. I give you an instance of Ibn Sina. Òun ló kọ́kọ́ ṣe book of medicine, Kọ̀nùnù Tibbi. Òyìnbó lo ìwé yẹn for good 600 years lágbàńlá ayé kí wọ́n tó wá produce tiwọn. Níjọ́ tó ti wá produce tiwọn, wọn ò refer back to that mọ́. Òun dẹ̀ ní source. Ìkànnì yẹn. The same thing, the theory of human development, Al-Umran al-Bashari by Ibn Khaldun. Kò sẹ́ni tó ti promote theory yẹn rí. A Muslim, a scholar, he propounded the theory, he sustained the theory. Augusto Comte, ó jí theory ẹ̀ ni. Max Weber, ó jí theory Ibn Khaldun. Àwa táwa ní theory, àmọ́ kankan nípa ẹ̀. Àwọn schools wa, wọ́n wá operate ẹ̀rí. Ìdí nìyẹn wọ́n ní ẹ̀rí lo hijab. Ìdí nìyẹn, even the textbooks, are we writing? Are we because every writer ló ní philosophy tó ń follow. Gbogbo àwọn textbooks tá à ń ṣe, tá à ń lò, àwọn philosophers tí wọ́n tó ń follow wọn, they are not Muslims, and it's affecting us. We cannot be consuming haram ká rò pé bóyá halal là ń consume. There's need for man, all other Muslim organizations, the educational board or the education board should come together and sit and ẹ jẹ́ ká design fúnra wa. Lagos State yìí, Muslim ló pọ̀ jù. Lagos State yìí ní ministries, Àwọn Muslims ló pọ̀ jù ń bẹ̀. What are we doing to make sure pé I review the educational planning in Lagos to reflect the Islamic standard? Bákan méjì ni, nígbà tá a bá ti lè create Islamic State, a gbọ́dọ̀ influence the present state with our beliefs. Ní táwọn Christians ń ṣe nìyẹn o. They influence the state with their Christianic belief by giving you Plato, by giving you Montessori, by giving you the Islamic educational theories tó better Montessori ó wà. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, àwọn tíṣà tó ń kọ́ wa, tíṣà tó yàgbẹ́ tí ò tàǹbà náà ń kọ́ àwọn ọmọ wa o. Ó máa reflect lára nǹkan tí wọ́n ń kọ́ o. And láti wò dáadáa. The curriculum, the textbook, goals of schools, are they in line with Islamic ideology? What is schooling? Is it indoctrination or regimentation? Nítorí ẹ̀fà nìyẹn. Schooling in Nigeria is regimentation. It is indoctrination. If not, 50 years after independence, ó yẹ ká máa produce nǹkan kan. Ordinary needle a lè produce in this country. That's a challenge to our education, that it is not productive. It is consumerist in nation. Àwọn lo 6334 nígbà kan, wọ́n yà tí wọ́n nínú wọn lo 6334 mọ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí lo another theory. Who told you that system is not working? It is working in some other countries. But because the planners wọ́n fẹ́ jẹun, ẹ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ ìmí báyìí, èyí tó wà nílẹ̀ yẹn, ẹ máa rubbish ẹ ni. There will be more fund for the new one to move ahead. Where are the Muslims among the educational planners in the country? That's a teaser for man to please help us to work into. Where are the Muslim educators, education planners? Where are the theories of Ibn Sina, Ibn Rushdi, Ibn Khaldun, Imam Ghazali? All these are not reflected in our curriculum, particularly the Islamic private schools. That's another thing. The Islamic private schools, are they Islamic in nature? They are not Islamic. Most of us, we started them, we brought them to limelight because we want to gain. I can't imagine nígbà tó ń dá Christian sílẹ̀, n bá fọmọ mi kan síbẹ̀. We started with 200, but wọ́n fi parí, ó ti di 400. Nísìnyí, gbẹ̀m. Is it possible for a Muslim, an ordinary Muslim, to secure 600 easily, just like that? Why are we promoting school Socratic, Platonic, Hellenistic, aristocratic, Montessori theories rather than our own theory? Then we move on to the media. That's our problem here too. The programs on our television, on our radio, the films, the entertainment corridor, all these, is there anything Islamic in them? Àwọn ọmọ tàbí gan, wọ́n mọ fóònù operate ju àwa lọ. Mo mú fóònù kan lọ sí Saudi lọ́dún kan. Àṣé ọmọ mi tó jẹ́ kan tó ṣe computer science, ó mọ code, èmi ò mọ code. Láti ibẹ̀ wọ́n láti pè é pé wọ́n bí kí ló fi sínú nǹkan fóònù ló bá ń dádì, ó ní ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìfóònù bá bẹ̀rẹ̀ sí operate. Nígbà tí wọ́n bẹ̀ mí, èmi ò mọ ogun yẹn. Báyìí mi ò ra television. So you can see. So social media has destroyed our morals because our sons and daughters lẹ́yìn wa, wọ́n mọ pornographic stations tó máa operate, wọ́n yẹ máa wò lọ. And one thing is, nǹkan kan wà pẹ̀lú ọmọ tó bá ti wò báyìí, ó fẹ́ practicalize ẹ̀, kò fẹ́ mọ̀ bóyá ó good or bad. Ó dọwọ́ wa o. Can we control them in this area? We can control, but we cannot control. Nǹkan tó ń jẹ́ ká control, a máa sọ. Joye. So social media has destroyed our morals. It has brought lack of respect for culture. Postmodernism is greatly challenging religious values. Báyìí lè ṣe máa kírun? Kí ni irun yẹn mi? Ṣé tí n bá kírun mi ní gbé ẹyẹ ayé ni? Ṣé tí n bá jọ sàká mi ní leave ni? Gbọ́dọ̀ kọ́ ni kí n gbà rẹ̀ náà, ó dà kò burú, màá gbà lọ́wọ́ lọ́dọ̀ yín nílé. N bá dẹ̀ jáde lọ, màá jẹun, màá ṣe everything, and he will come back home. Ó gbà wẹ̀, ah, mo gbà wẹ̀ sà. So where are Muslim social media owners in Nigeria? Even newspapers gan lára àwọn Muslims ló ní. So please, ẹ wo BB Naija, wọ́n ti bí wọ́n ti pariwo tó, wọ́n ṣe ń continue. That's a challenge. It is also a challenge of the government. The government should have the moral withal to say, to do what? To stop it. But they will not stop it because they are looking at the financial gain.
Ah yes, ó mọ̀ mú billions báyìí wá fún wa. That's what they think of. Ǹjẹ́ ò jẹ́ kẹ́ ẹ lé wọn lẹ́kọ̀ọ́ náà nìyẹn o, tó fi fẹ́ gbé kú, because ọjà tó ń tà yẹn, billions and trillions ni wọ́n ń san at the end of the year. Now the masjid, mọ́ṣáláṣí, ẹ má bínú ẹ̀yin bàbá wa, al-ulama warathatul anbiya, lakin ar-rasul qala kul haqq walau kana. Àwa gangan ni major problem of the society. A sọ fún parent, a sọ fún bàbá, a sọ fún ìyá, a sọ fún ọmọ wípé bó ṣe yẹ kí nǹkan máa rí nìyí, torí pé most of us are incapable scholars. Àwa gan are deep enough to be able to challenge the authority. Mo wà opportune ní ọdún kan, bàbá fẹ́ kú, ó ti súnmọ́ gbà tí Sheikh Zuglol fẹ́ ṣaláìsí, kọ́lọ́mbà kẹ́ wọn wáyé kú bí 2 years nígbà yẹn bá lọ bá wọn ń bàbá ibi yìí, mo like ẹ̀ gidi gan ni o, àmọ́ ó kù díẹ̀ kí á tó. Èmi náà ti fẹ́ round up nítorí àmọ́ ó kù díẹ̀ kí á tó. Bàbá ní kíni? Mo ní ó yẹ ká máa kọ́ nǹkan báyìí, ká máa kọ́ nǹkan báyìí. Bàbá ní, "Ah, hadhihi fikra jamila, fikra jayyida, ya asatisa ta'alu wa tasma'u li akhina alladhi jaa bi fikra." Kọ́lọ̀ bá fọnú kẹ́ wọn. Wọ́n dẹ̀ pè wọ́n, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ sọ, mo dẹ̀ kó mbẹ́ tèmi, torí tó bá sọ jù, àwọn bàbá ní pàṣán lọ́wọ́. Nítorí so àwa gangan la ṣe dáadáa o. Àwa ni warathatul anbiya. Àwa ló yẹ ká gbóná nínú social media, àwa ló yẹ ká gbóná nínú education, àwa ló yẹ ká gbóná nínú gbogbo ọ̀nà, torí pé al ulama warathatul anbiya. Ar-rasul anabi Muhammad, òun ló ń ronú fún ìlú Mẹ́kà, ó sì ń ronú fún ìlú Madina. Lọ́lọ́run náà ṣe ń support ẹ̀ ń pé ya gbà báyìí, gbà báyìí, gbà báyìí, gbà báyìí. Ó sì gbé Kùránì yẹn lé wa lọ́wọ́. Kì í ṣe ká fi Kùránì ṣàdúrà nìkan, àdúrà nìkan kọ́ o. Ànábì tó máa ń jagun bí mọ́ bá ti ń òun náà ń ka ló ń fàdúrà tí o àjagun, àdúrà nìkan la kàn ń ṣe. Olórin kan ní a bá ń ṣàdúrà, ká má ṣe, ká má gbàgbé kíni yá àyàsẹ̀. Gbogbo ohun tó dàrú pátápátá, ọwọ́ wa ló wà. Imam Ghazali ó ní àwọn àfa àwọn ní iyọ̀ ayé. Ó ní tí iyọ̀ bá ti di òbu, kẹgbàá pé ìlú ti di òbu. Hadith kan tún wá, ó tún ní sinfani min ummati in saluha saluha nas wa in fasada fasada nas, pé tí ìjọba tìlú bá da, ẹ̀wù àwọn méjì wò. Àwọn wo ni? Àwọn olórí àtàwọn àfa. Bí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ dà lúrú, tí wọ́n bá fẹ́ ṣe ní tí ò da, wọ́n kọ́kọ́ lọ bá àwọn àgbàlagbà àfa yẹn. Wọ́n gbé màálù fún mi, wọ́n fún 10 million, ẹ̀mí ní 10 million, wọ́n fẹ́ lé ní 5 million, wọ́n fẹ́ lé ní 5 million. Ó sì kù 6 months tó máa gbé policy yẹn jáde o. A ti tẹ́lẹ̀ gbàrà tó bá gbé dáa báyìí, àwọn àfa kan ní ẹ jẹ́ àmọ́ ṣàdúrà fún wọn, kọ́lọ́n kó bá ṣàánú wọn. Kí ló dé tí wọ́n reject owó yẹn? Ṣá àdébí máa ń gbarú owó bẹ́ẹ̀ ni? Àti pàápàá jùlọ, ẹ jẹ́ àtúnṣe òótọ́ ọ̀rọ̀ kan fún ara. Àáfàá ló yẹ kó máa darí ìlú. Ẹni tí ò kéwú tó ń darí ìlú, ibi tó bá wùn ló máa darí ẹ̀ sí. Àmọ́ àáfàá kó tó mọ̀ pé Kùránì ló ń gbọ́dọ̀ fi darí ẹ̀. Ó ti mọ̀ pé kí ni o, Kùránì ló ń gbọ́dọ̀ fi darí ẹ̀. Ṣáwa capable láti darí ẹ̀ administratively, politically, socially, economically? Ẹ má jẹ́ ká limit ara wa to religious angle alone. Ẹ máa lọ ṣàdúrà fún lágbájá, mi ládùúgbà ò dáa o, torí àdúrà ò sẹ́fù ní mọ́mì ní o. Mi ládùúgbà ò dáa o, ẹ foríjì mi o. Àmọ́ ẹ jẹ́ kí àwọn qualities ń bẹ lára kó kún gidi gan, ká máa rí dàkátìrì ẹ̀hẹ́n, tó bá ń sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ with facts and figures, kó máa kó tiẹ̀, kó dẹ̀ máa yàn án. Lakana ahsan wa afdal. Ọwọ́ wa ló wà o. Àwọn ìmọ̀, àwọn àfáà wa tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa nílé kéwú, wọ́n need the orientation courses o. Wọ́n need láti understand psychology, ilmu nafs, the way tó fi ń tọ́ ṣe àwọn ọmọ wa. Ó kù díẹ̀ kí á tó nígbà tẹ́mílẹ̀ ẹgba ni ẹja ẹja lẹ́gba ẹja lẹ́gba akúrò, but ẹ̀ ń láti fa àwọn mọ́ra, ẹ̀ ń láti make sure pé they are up to the task, ẹ̀ ń láti mọ̀ pé they are the future, and that tí future kẹ̀rẹ̀rẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa nísìnyí tó dà tó náà bá dàgbà, á lè ṣe dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run kó gbà fún wa. Mọ́ṣáláṣí àìdúró ẹ, èmi ló kàn wọ́n bá ti fún mi ní ilé mọ́mọ́yáṣí, a máa dàrú ni. A máa ṣé ànábì dàrú, ṣé sàbẹ̀ dàrú nígbà tí yóò jẹ́ ànábì ní kún ìmáàmán ń já àlùkà. Wọ́n bá fi ẹ́ jẹ́ ni, wọ́n bá fi ẹ́ jẹ́, step back and continue life ò pin síbẹ̀. So mosque wa, ó dọwọ́ wa o, torí pé mosque tánà bí náà dálẹ̀ ní Madina That mosque serve as administrative office of the political of the Ummah, a political movement center, an educational center, as well as religious center. Now, peer group, àwọn tó ń kọ́ ọmọ wa nìyí o, tí wọ́n jẹ́ kí ọmọ kó fẹ́ ṣàǹfààní fóbi ẹ̀, àwọn ni akẹgbẹ́ ẹ̀, akẹgbẹ́ ọ̀rẹ́ tí wọ́n jọ ń kó. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe lénìí, ipa tọ̀rẹ́ kó nu ilé ayé wa kò ṣe fọwọ́rọ́ ti sẹ́yìn o. Ní ọdún kan, máa fi tèmi ṣe example, àwa ilé kéwù ni èmi àtàfà àtravel wá sẹ́kọ̀ọ́. Ká tó dé, àwọn ẹlẹgbẹ́ mi tó kù wọ́n ti mu igbó. Wọ́n wá fún mi lábàá nígbà tá a dé bàbá bàbá ni mo ní ẹ ká lọ, ẹ yá, ẹ yá, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Tèmi bá mú kò ní ṣe kankan, àfa àbá mú. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Níjọ́ tí first born mi di 2 years, n bá jáde lóru, mò ń jẹ́ àfa ní Ìpòkíà, ilé kéwà Abíọ́lá Abioro nítorí n bá jáde lóru, n fẹ́ mú ọmọ mi, bá ní òun máa tẹ̀lé mi. Ọdún yẹn ni mo sọ ọ́ lẹ̀ pé láyé ìtùnú mọ́, torí nǹkan burúkú lẹ fẹ́ fà lé lọ́wọ́ yẹn yóò wá tún gbòòrò nú ẹ̀ ju olúwẹ̀ lọ. Nítorí Ànábì ní a man is upon the regions of his best friend, so let one of you look at whom he befriends. Báwọn ọmọ wa bá lọ́rẹ̀ẹ́, ẹ jẹ́ á mọ irú ọ̀rẹ́ tí wọ́n ní, ẹ jẹ́ á mọ àwọn òbí ọ̀rẹ́ yẹn, ẹ jẹ́ á monitor wọn, ẹ jẹ́ á mọ̀rìn sí wọn. A lè ní kí wọ́n má lọ́rẹ̀ẹ́, àmọ́ ká ṣọ́ ọ̀rẹ́ tí ó ní, ká dẹ̀ máa ṣe wàásù fún un, ká máa bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ dáadáa ni kò ní, torí pé àdúrà náà ní ta'awanu ala al-birri wa taqwa wala ta'awanu ala al-ithmi wal udwan. Ǹjẹ́ ìwé ẹ cooperate lórí dáadáa, ẹ cooperate lórí ìgbàgbọ́. Ọ̀rẹ́ tẹ́jọ́ máa lọ sí mọ́ṣáláṣí, tẹ́jọ́ máa wá sí irú occasion báyìí, tẹ́jọ́ máa lọ gbàwẹ̀, tẹ́jọ́ máa yan zàká, tẹ́jọ́ máa ṣe òun lọ ọ̀rẹ́ o. Àwọn ọ̀rẹ́ yìí ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa ní oríṣiríṣi o lórí social media àti gbogbo ẹ̀ lọ. Kọ́lọ́run wa láàánú kó ṣàánú wa, kó jẹ́ káwọn ọmọ wa kán da, kán rẹwà, kí wọ́n jẹ́ ojú wa, kán jẹ́ zina fún wa, kán jẹ́ ẹ̀ṣọ́ fún wa, má ṣe wọ́n lọ́mọ fìtínà fún wa ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. Wọlá bisimilahi rahman rahim. Rabbana hablana min azwajina wa zuriyatina qurrata ayun waj'alna lil muttaqina imaman. Al-Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqim. Sirata alladhina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. أستغفر الله لي ولكم والسلام عليكم ورحمة الله وبركاته. I'm Alhaji Sulaiman Latif, the director, African Center for Islamic Education. I lecture at Ansar-Ud-Deen College of Education, Isolo, as well as Ekiti State University, Lagos branch. It's my intention to greet all Muslims for the month of Ramadan, a month that has come to increase our good deeds, a month of blessings from Allah subhanahu wa ta'ala to Muslims and to the world in general, because it's a month of mercy. It's indeed a month of happiness, a month of religious commitment to Allah subhanahu wa ta'ala, and a month that is indeed month of rahmah for us all.
Takbir.
Allahu Akbar.
Takbir.
Allahu Akbar.
We give thanks to our lecturer for that thought-provoking lecture. We thank our lecturer. May Almighty Allah reward you abundantly, sir. I would like to quickly introduce some of our members who came while the lecture was ongoing. I would like to introduce Alhaja Nuru Oniwo to come to the high table, please. Alhaja Nuru Oniwo. Also, while the lecture was ongoing, the wife of our chairman, Alhaji Remi Lasaki, Chief Executive Officer, Dynamic Portfolio, also walked in. We would like to introduce Alhaja Remi Lasaki. You are welcome, ma. Alhaja Latifat Remi Lasaki. Also, while the lecture was ongoing, our president, our national president, walked in to grace this our occasion. It's a real privilege. We thank you, sir. We would like to. Okay, Alhaja Latifat Olabisi Adebisi Lasaki. You are welcome, ma. Ẹ má bínú. Please, while I was doing that, I wanted to introduce my president, Alhaji Tajudeen Olajide Ojikutu, the National President, Muslim Association of Nigeria.
Adamallahu ayatahu.
Let me also introduce Alhaja K.A. Adeniji, the former Vice Chairperson, Women Asalatu Union. You are welcome, ma'am. We'll go to the next section, which is taking question and answer. So that we can manage our time efficiently, we'll only take maybe two questions from the female side and two questions from the male side. Please identify by raising up your hand if you have any question. Two from the female and two from the male.